Káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ sí àwùjọ àwọn ọmọ aládé, ọmọ kóòtù òjìrè, tèmi ní tìyín tòótọ́ Ifámúyìwá.
Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá.
Ẹ máa gbé nǹkan kan lura. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá mi nítorí pé a máa tan àtùpà wọn lénìí. Lénìí ibi tí ó bá mi náà ni ó ṣapá kọjá mọ́, ṣùgbọ́n ire náà ni wọ́n ní pé tẹ́ni di méjì kínú èèyàn ó bàjẹ́. Ní àyájọ́ ọjọ́ òní òun náà ló di ọdún 2 eléyìí tí a bẹ̀rẹ̀ iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ní ìlú Washington tí a ti ń gbé àṣà àti èdè àwa ọmọ adúláwọ̀ lárugẹ, pàápàá jùlọ àwọn ọmọ kóòtù òjíire. Bẹ̀tìrì náà gbédègbẹ́yọ̀ náà ni ó wà lẹ́nu mi, àwọn sóńtò gbogbo wọn ló wà ńbẹ̀. Olódùmarè ló fi iṣẹ́ náà rán àwa kékeré Àjọkẹ́ náà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa nítorí pé ọdún 2. Kí ni ìdí tí a fi dá sílẹ̀? Wọ́n ní bí ò bá sí ìdí obìnrin jẹ́ kúmólú, nítorí wípé ikú ló mú olú ilé wa lọ. Ní àyájọ́ ọjọ́ òní ó pé ọdún 3 gérégé tí àwọn amòòkùnṣìkà tí wọ́n sọ wípé ó yá kí àwọn ọ̀dọ́ wa kí wọ́n máa ṣe kíni, kí wọ́n máa gba ọ̀run alákejì lọ ní ìlú Èkó. Òun náà mo ṣe wá sọ fún gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ kóòtù òjíire, ilẹ̀ ọmọ aládé pé ṣé bẹ́ẹ̀ lẹ́ṣẹ̀ máa wò tí wọ́n ṣe máa pa wá. Lẹ́ni yìí mò ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ajàfún ẹ̀tọ́ ọmọnìyàn, nítorí pé ara iṣẹ́ tí orí rán mi nìyẹn. Ifámúyìwá Àjọkẹ́ lẹ́nìí, mo dúpẹ́ pé òkun ìwé bá ṣe ń tàn ká, bá ṣe ń tẹ̀síwájú. Ifá Untold Stories náà la gbé wá, yẹn ni àwọn ìtàn Ifá eléyìí tí ẹ kò gbọ́ rí. Aláfìbọ̀ la fi ṣe é nítorí wípé a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Àmọ́ ẹ jẹ́ n máa rán yín létí ní àyájọ́ ọjọ́ òní yìí, níbi wákàtí mélòó kan sísìn, ó ní àwọn amọ̀kòṣìkà, àwọn tí wọ́n máa ń pa iná ayé ẹni lọ́sàn-án gangan tí Olódùmarè ò rán níṣẹ́, àwọn tí wọ́n ń jẹ́ iṣẹ́ ti ara wọn ni wọ́n sọ pé kí àwọn ọ̀dọ́ wa kí wọ́n máa re ọ̀run alákejì. Gbogbo wa la mọ̀, la dẹ̀ gbọ́ sí nǹkan tó ṣẹlẹ̀ ní Lekki Toll Gate. Bíná bá kó fẹ́rù bojú, bí ọ̀gẹ̀dẹ̀ bá kó fa ẹ̀rọ́pò ní ilẹ̀ kóòtù òjíire, we don't die out in Africa. Ìyẹn náà ló ṣe jẹ́ wípé ní ìgbà tó pé ọdún kan, a bẹ̀rẹ̀ iléeṣẹ́ yìí ní ìlú Washington, a dẹ̀ tẹ̀síwájú. Ìyẹn náà ní Dúdú Spirit tí Olódùmarè fi sí àkàtà wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn agbátẹrù, pàápàá jùlọ àwọn bàbá wa bẹ̀rẹ̀ láti ìlú Texas sí Washington sí Australia sí New York. Bẹ́ẹ̀ ni àwọn nígbà tí a bẹ̀rẹ̀ gan, a ní èèyàn láti United Arab Emirates, Kenya, kódà títí dé Spain àti Russia. Ká dúpẹ́, a dúpẹ́ pé òkun àti dé Hollywood. That's bàbá wa Kevin tí wọ́n ní ilé iṣẹ́ ilé tí wọ́n ti ń kọ́ àwọn èèyàn. A dúpẹ́ pé òkun wọ́n tẹ̀ tí adopt ìlú wa Ògùn, ìpè ọmọ Ẹ̀gbá làwọn, nítorí pé bàbá ńlá bàbá wọn ìgbà tó ń wo erírun wọn ó bọ́ síbẹ̀. Láì dènà pẹnu, mo kí gbogbo àwa tí a wọlé. Ìbà àkọ́dá, ìbà àṣẹ̀dá, ìbà gbogbo ajúnilọ, ìbà gbogbo ajúnilọ. Mo ṣe ìbà gbogbo àwa tí a jọ wà ní ibí, pàápàá jùlọ àwùjọ ọmọ Yorùbá tí èmi máa ń pè ní àwùjọ ọmọ kóòtù òjíire. Ẹ jẹ́ n sáré dárúkọ. Mo rí ìyá mi ọmọ aládé, mo ṣe ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀ ṣíṣe. Ọmọ tí ó gbọ́fá tó yanran tó yanràn, a sọ wípé ògbó atọ́ àsúrèwòrò fún. Mo rí Ifágbénga ọba, ẹ káàbọ̀, torí Ifá lọba náà, òrìṣà lọ́sìn, Ọ̀rúnmìlà nìkan lọ́ba gbé, a máa lọ síbẹ̀. Mo rí ìyá mi Dérìnsọ́lá Àrẹ́gbẹ́ṣọlá, ẹ káàbọ̀. Mo rí Hafiz Rasheed, ẹ káàbọ̀. Ìyá mi Ayọ̀mídé Tak, ẹ káàbọ̀. Gbọ́láhàn Bọ́ládé, ẹ káàbọ̀. Ọmọ ìbílẹ̀, bẹ́ẹ̀ ni ọmọ ìbílẹ̀ náà lèmi náà. Tẹ bá tiẹ̀ wọ àdàpé ẹ̀, I be dúdú pikin. Bẹ́ẹ̀ ni àti brand ẹ̀, Dúdú Spirit náà ló ń ṣe yẹn. A máa ń brand oríṣiríṣi nǹkan, kódà àti àwọn graphic designers wa ti múra bíi Ṣàngó, bíi Ọ̀ṣun, Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn nǹkan yìí làwa náà ń brand, nítorí wípé àwọn ọmọ kóòtù òjíire, ìran wa ni, ìran ọmọ aládé ni wá, a ò gbúdọ̀ ṣe bí àwọn arábí. Ọmọ ìbílẹ̀, bẹ́ẹ̀ ni ìyá mi Èdùmàrè Tóyìn Sákìyìn o, Táíwò Bánú sọ. Ó ní bánú sọ, má ṣe bénìyàn sọ. Bẹ́ẹ̀ ni, òdúdú, òdúdú, òdúdú òníwà. Ó dúdú, ó níwà. Ẹ̀ kò sámì lórí ẹ̀. Ó dúdú, ó níwà. Bẹ́ẹ̀ ni, that is, I am black and I have integrity. Bẹ́ẹ̀ ni, ẹni tí ò bá mọ̀ yẹn, mo rí, mo tajú kan, ilé kún fọ́fọ́ lẹ́ni. Àdúpẹ́, àdúpẹ́ pé òkun. Màá sọ gbogbo ẹ̀. Ọ̀ṣunkẹ́mi èyí dùn, sweet and pretty, eléyìí tó dùn tó dùn. Mo tún rí Oríọlá Mangas. Ẹ ṣé púpọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa lórí ẹ̀rọ tó ti ń gbèsè, ìyẹn náà ni tó wà ní Washington, Dúdú Spirit Radio. Ẹ ṣé púpọ̀ nítorí pé aláfibọ̀ òun la fi ṣe lénìí. Studio tó ká mi mọ́ òní studio Dúdú Spirit lénìí yìí, nítorí pé ibi náà la ti ń ṣe. Mo dẹ̀ ti tọrọ gà lọ́wọ́ Tony Fresh, Papa Patrick Lano àti gbogbo àwọn strategic partners. Adúpẹ́, adúpẹ́ pé òkun. Ọmọ dúdú ni mí, I am proud of my heritage. Ká wá bẹ̀rẹ̀, wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun olóòtú, Olódùmarè ló ń ṣe ṣe bí àwọn igba irúnmọlẹ̀ bọ́n ṣe rán wa náà nìyẹn. Ọ̀kànlélẹ́rìnwó irúnmọlẹ̀ wọ́n sọ pé Àjọkẹ́, you must move on. Adẹ̀ ń tẹ̀síwájú. Ẹ má gbàgbé ìtàn Olúkira, òun la sọ àti ẹ̀rí Àbẹ̀bí, àrí Olúkira. Kódà ìtàn yẹn jẹ́ ìtàn kan tó pè mí níjà fúnra mi, nítorí pé ó jẹ́ ẹsẹ̀ àkọ́kọ́ mi tí màá gbé nínú animation. Ẹ̀yin tẹ́ bá fẹ́ rí 3D animations tó ń sọ Yorùbá, èdè ọmọ aládé, èmi máa ń pè ní èdè ọ̀pẹ̀. Ẹ lọ sí orí Ifá Untold Stories ní YouTube page wa. Ó lè má popular, ṣùgbọ́n a mọ̀ wípé bá a ṣe ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ náà ni. Wọ́n sọ pé tẹ́ni di mẹ́ta báyìí kí ni ẹni ó bàjẹ́. Kí tún máa kí gbogbo àwa ọ̀dọ́, ìyẹn ní Yorùbá Global Youth, a kú oríire. Àwa náà ní ìgbà tí wọ́n yọ fuel subsidy ní ilẹ̀ kóòtù òjìrè, àwa náà la fún àwọn èèyàn ní food subsidy tí a ta gàrí fún wọn ní ẹ̀dínwó. Àwa náà là ń ṣe bẹ́ẹ̀ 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 ẹ̀, nítorí mò ń rá wọn tèmi náà. Mo kí yín, mo kí yín, mo gẹ̀ yín. Lẹ́yìn ìyẹn náà, ìgbà tí wọ́n tún wò pé àwọn ọmọ kan ò rí oúnjẹ jẹ nígbà tá a ṣe survey, protein ìyẹn ni oúnjẹ tó máa ń jẹ́ kí ara dàgbà. Ó tún jẹ́ nǹkan tí ó jẹ́ ìpèníjà fún àwọn òbí láti fún àwọn ọmọ ní ọwọ́ tí ilẹ̀ kóòtù òjìrè wà. Àwa ọ̀dọ́ yìí náà la tún lọ ṣe pork party, ìyẹn ni ẹbí àpèjẹ tí a fún àwọn èèyàn. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi o, ṣé ò bínú sí mi o wípé mo pẹ́ lẹ́yìn? Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ẹlẹgbẹ́ wa náà dẹ̀ wá, ẹgbà ọ̀run gbà, àwọn táyé náà gbà lọ́wọ́ wa. Adúpẹ́, adúpẹ́ pé òkun gbogbo àwọn ọmọ tó ń jẹ́, wọ́n jẹ́ sówó, wọ́n jẹ́ sọ́mọ, wọ́n jẹ́ sí àìkú eléyìí tí ṣe baálé ọ̀rọ̀, kódà wọ́n jẹ́ sí ọpọlọ pípé. Adúpẹ́, adúpẹ́ pé òkun. Bá ṣe ń tẹ̀síwájú, ìtàn tí à ń tẹ̀síwájú náà ni òkú ọ̀pẹ. A ti ṣe ti èjì ogbè, àwa múra síwájú sí ọ̀yẹ̀kú méjì, ọ̀yẹ̀kú méjì. Òun náà ni ẹsẹ̀ Ifá náà. Mo sọ fún yín pé tẹ́ni di bí mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà kí ó bá inú jẹ́, òun náà ni ó máa jẹ́ kí n ṣe ohun gbogbo kọ́mọ kọ́mọ, kóbókóbó. Gbogbo àwa tá a bá fẹ́ ra ìwé àbí tá a bá fẹ́ ṣe agbátẹrù bí ìwé ìtàn Olúkira bí yóò ṣe dé àwọn ilé ìwé wa káàkiri gbogbo ilẹ̀ kóòtù òjìrè. Tẹ́ bá wo èsì ìdánwò tí àwọn ọmọ wa gbà, èyí ìyẹn ni ti WAEC, pẹ̀lú àwọn nǹkan tó ń tó wa létí, gbogbo wọn ló gbòdo lọ, òdo ni wọ́n gbà lọ. Kí ló dé? Torí wọn ò tiẹ̀ sọ èdè ọ̀pẹ̀ mọ́ nílé, wọn ò sọ mọ́ níta, wọn ò sọ mọ́ ní gbogbo ibi. Àwa náà tí òrìṣà dá ní wákàtí, òun Olódùmarè fi iṣẹ́ náà lé lọ́wọ́. Àní ẹ káàbọ̀ sí àwùjọ ọmọ Yorùbá.
Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá. Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ sí àwùjọ ọmọ Yorùbá. Èmi máa ń pè ní àwùjọ ọmọ aládé, àwùjọ ọmọ kóòtù òjíire, àwùjọ ọmọ tó jẹ́ wípé Olódùmarè kọ́kọ́ dá. Orúkọ mi náà ni Fámúyìwá Àjọkẹ́ lẹ́ẹ̀kan sí i. Mo sọ wípé a ti dé ọ̀yẹ̀kú méjì. Ìtàn Ifá eléyìí tí a kọ́kọ́ rán Tí a kọ́kọ́ kọ́ ìyẹn ní ti nípa ti Olúkira nínú Èjì Ogbè ni àti wá dé Ọ̀yẹ̀kú Méjì. Ibi tí mo ti ń ṣe ìbà, mo tajú kọ́, mo rí bàbá mi Ifá Aláyẹ̀rẹ̀ Owó. Mo forí balẹ̀ fún Ifá yín o. Bẹ́ẹ̀ ni, mo forí balẹ̀ fún Ifá bàbá mi Ifá Aláyẹ̀rẹ̀ Owó, nítorí pé àwọn náà ni wọ́n rí wa lọ́mọdé jòjòló náà ni, "Ah, ìwọ náà wàá kọ́ ẹ ṣe bóun tí àwọn àgbà fi ń jẹ̀kọ, abẹ́ ewé ló wà." Kódà wọ́n fún wa, wọ́n dẹ̀ bí Olódùmarè ṣe fún wọn náà làwọn náà ṣe fún wa. Àmúra ọdún Ifá wọ̀nyí, tẹ́ bá fẹ́ ṣe onígbọ̀wọ́ náà, ẹ kàn sí wa. Ìyá ọmọ aládé wà nílé, ẹ lè bá wọn sọ̀rọ̀ lábẹ́ aṣọ. Ifá ní òkú ọ̀pẹ ló dá sí kege, ó di àrígbọ́n lọ́fọ́dídẹ. Adífá fún ikú ṣègbàgbé ọmọ awo nígbà tí ń ráyè ẹ̀ láì níkú, ẹbọ làwo ní kó ṣe. Ikú wá gbàgbé wa nígbà yìí Ifá. Bí àgbẹ̀ bá rokoroko, àgbẹ̀ á gbàgbé ewé kan. Àrùn wá gbàgbé wa nígbà yìí Ifá. Bí àgbẹ̀ bá rokoroko, àgbẹ̀ á gbàgbé ewé kan. Òfò wá gbàgbé wa nígbà yìí Ifá. Bí àgbẹ̀ bá rokoroko, àgbẹ̀ á gbàgbé ewé kan. Ọ̀ràn wá gbàgbé wa nígbà yìí Ifá. Bí àgbẹ̀ bá rokoroko, àgbẹ̀ á gbàgbé ewé kan. Ọ̀fọ̀ wá gbàgbé wa nígbà yìí Ifá. Bí àgbẹ̀ bá rokoroko, àgbẹ̀ á gbàgbé ewé kan. Ajogun gbogbo wá gbàgbé wa nígbà yìí Ifá. Bí àgbẹ̀ bá rokoroko, àgbẹ̀ á gbàgbé ewé kan. Gbogbo àwa ọ̀dọ́ ní ilẹ̀ kóòtù òjìrè, gbogbo àwa ọmọ aládé láṣẹ Èdùmàrè, ikú ti gbàgbé wa, àrùn ti gbàgbé wa, ọ̀fọ̀ ti gbàgbé wa, òfò ti gbàgbé wa. Láìfà àbàdà, àwọn òbí wa ò tún ní fojú sunkún wa mọ́ láṣẹ Èdùmàrè. Àṣẹ wàá. Ẹ ṣé púpọ̀ ìyá mi ọmọ aládé, nítorí pé ọjọ́ ìní jẹ́ ọjọ́ tí ọkàn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ aládé tó gbọgbẹ́, nítorí àwọn àgbà bọ̀ wọ́n ní bí iná bá kú, á fẹ́rù bojú, bí ọ̀gẹ̀dẹ̀ bá kú, á fọmọ ẹ̀ rọ́pò. Èwo ló wá dé tó fi wá jẹ́ wípé àwọn tó yẹ kó wá máa ṣe ìkẹ́ wa, kó máa ṣe ìgẹ̀ wa, ni wọ́n wá ń dojú ìjà kọ wá? Ó ti ní bá nìyẹn, ajogun àwọn náà ló dé. Ìtàn Ifá eléyìí tí a kò gbọ́ rí, apá kìíní òun ni a wà ní òní yìí. Ìyẹn dẹ̀ ni òkú ọ̀pẹ. Òkú ọ̀pẹ. Kí ni ọ̀pẹ? Kí ni ọ̀pẹ? Ǹjẹ́ ta ló mọ ìyàtọ̀ láàárín ọ̀pẹ àti ọ̀pẹ? Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ẹlẹ́sìn àjòjì wọn máa ní bọ́gí bọ̀pẹ̀, wọ́n á ní bọ́gí bọ̀pẹ̀. Tòótọ́ ni wọ́n rí sọ. Bọ́gí bọ̀pẹ̀, ìyẹn ni wọn ò rí sọ. Ẹni tó bá ní ìdáhùn sí ẹ lè mí gbohùngbohùn yín àbí kẹ́ ẹ nawọ́ sókè bí a bá ṣe ń bá bọ̀. Tá a bá ṣe ń bá bọ̀, torí ẹni tó bá ba lòun náà ló bá kú. Àkú ní bá wọn kú kọ̀ wọ̀wọ́ láṣẹ Èdùmàrè. Kíákíá àkókò ń pè mí níjà nítorí pé mo sáré yẹ̀ba láti lè dáhùn sí ìpè Ifá Untold Stories ni. Ṣùgbọ́n ní ìgbà ìwáṣẹ̀ náà ni mò ń dúró de àwọn tó wà nílé. Ó yá, ìyá ọmọ aládé, kí ni ìyàtọ̀ láàárín ọ̀pẹ àti ọ̀pẹ? Ìyá ọmọ aládé, ó yá yá yá. Ìyá ọmọ aládé, class captain mi nìyẹn, ẹni tí ò bá mọ class captain mi.
Àbọrú àbọyè, ẹ kú ètò. Ọ̀pẹ àti ọ̀pẹ. Ìyàtọ̀ ni pé ọ̀pẹ regular ọ̀pẹ ni. Then ọ̀pẹ ìyẹn ni àwọn igi tó máa ìyẹn àwọn yẹn ló máa fi ń ṣe igi. Ó dà pé ojú tó ní ló fi yàtọ̀ bí nǹkan. Ẹ má bínú. Bóyá wọ́n ní ju mi ò mọ iye nọ́mbà ojú tó yẹ kó ní náà, but ojú àwọn point tó wà lórí ẹ̀ náà dà pé wọ́n máa fi ń mọ ìyàtọ̀.
Kódà
Yeah, ẹ ṣé.
Ẹ tí ẹ dojú tì mí wípé à class captain wo leléyìí tí ó wá gbòdo.
Bóyá a máa wá dìbò pé kan yọ yín ni. Ẹ tiẹ̀ gbà á, ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́, ó yá yá yá. Wọ́n gbà á, wọ́n gbà á, ọmọ aládé ni wọ́n ń tòótọ́. Ìyá ọmọ aládé ti fẹ́ rẹ́rìn-ín. Bẹ́ẹ̀ ni, ọ̀pẹ àti ọ̀pẹ. Ọ̀pẹ òun ni a máa fi ń ṣe epo. Ọ̀pẹ òun ló ní ìkín nínú. Tẹ bá rántí ẹsẹ̀ Ifá kan ní ike márùn-ún náà ní kì í ṣe ike mẹ́fà ní kí á mú jẹ, ike bá kí lọ́nà ní kí wọ́n á pa kí jẹ. Ìyẹn náà, a tún máa débẹ̀ náà bí ìyẹn náà ṣe jẹ́ ní ìgbà ìwáṣẹ̀. Ní ayé ìsìn yìí, tẹ bá lọ sí ọjà, ó kálukú tí ẹ̀ ń ra epo ni. Ẹ fún mi lépo. Ǹjẹ́ ẹ tẹ̀ ti rí epo tó ń rà nígbà míì tẹ bá fẹ́ fi dín àkàrà, àwọn ìyá mi, tẹ bá fẹ́ fi dín àkàrà ìjẹ, àkàrà ìjẹ òun là ń pè ní Brazil. Bẹ́ẹ̀ ni, tẹ bá fẹ́ fi dín àkàrà ìjẹ, tí ẹ bá da epo ka iná, ìmíì máa ń ru. Eléyìí tí ó ní ìkín nínú ló sábà máa ń ru. Ayé ìsìn náà kàn tí ẹ̀ ń bọ́ sígbó, náà ṣà ń kọ eléyìí tó wù wọ́n. Ní ìgbà ayé àwọn bàbá wa, àwọn bàbá wa mọ ìyàtọ̀ láàárín igi ọ̀pẹ àti igi ọ̀pẹ. Ọ̀pẹ òun ni ó ní ìkín ní inú, ìkín Ifá, tó dẹ̀ jẹ́ pé gbogbo wa mọ̀ pé Ifá òun ni ohun Elédùmarè. Igi ọ̀pẹ ló rán mi níṣẹ́ lénìí, ló bá ní, "Àjọkẹ́, help me to tell my story." Bí ó ṣe dé tó fi wá di wípé ọ̀pẹ yẹn wà ní oríta 24, oríta 24. Ìyẹn tí ẹ sọ pé Àjọkẹ́ oríta mẹ́rìnlélógún. Ẹ má gbàgbé pé Ifá Untold Stories òun ni a wà. Àtúntún máa ń dà pé Ifá Stories Untold ni. Torí àwọn bàbá wa wọ́n ṣe ribiribi, bí wọ́n ṣe máa ń fi ọ̀rọ̀ pamọ́ náà náà tún máa ń fi ọ̀rọ̀ tú ọ̀rọ̀, ọ̀rọ̀ wí ọ̀rọ̀ òun ni a wà lénìí. Igi ọ̀pẹ tó wà ní oríta 24 òun ni ó rán mi níṣẹ́. Ní ìgbà ìwáṣẹ̀, igi ọ̀pẹ yìí ó jẹ́ igi tí ó tó rúwé dáadáa, ó rúwé. Táwọn èèyàn bá ti ń kọjá, ìkín orí ẹ̀ òun náà fẹ́ mú. Àti eléyìí tó ní ìkín, olójú 16, olójú mẹ́ta, olójú mẹ́rin, olójú ojú ìyẹn. Bí wọ́n ṣe ń yọ́ lẹ́nu, òun náà ni àwọn, ẹ mọ̀ àwọn bí ọ̀kẹ́rẹ́. Ọ̀kẹ́rẹ́ náà dé, òun náà pọ́n gbogbogbogbogbò, òun náà fẹ́ jẹ ẹ̀yìn, ẹ̀yìn tó ní ohun Olódùmarè. Ní ìgbà tí ó wá bùṣe gàdá tó bùṣe gèdè, òun náà ni ọ̀pẹ yìí wá ronú wípé bí òun ṣe ń bá lọ yìí, ṣe ni wọ́n á tiẹ̀ gba gbogbo nǹkan tóun ní. Ló wá ní pé, ẹ wò ó, òun mọ nǹkan tóun máa ṣe. Kí lòun máa ṣe? Mo bá gba igi ọ̀pẹ tó wà ní oríta 24 yìí, ń gbọ́ kí ló ló fẹ́ ṣe? Ló bá ní, Àjọkẹ́, mò ń sọ pé mo fẹ́ ṣe nǹkan, ó tún sọ pé kí ni mo fẹ́ ṣe. Òun ló wá mú wa lọ sí ẹsẹ̀ Ifá tó ní òkú ọ̀pẹ ló dá sí kege. Ní ìgbà tó yá ni àwọn àjogún wá dé. Àwọn àjogún wá wò pé ọ̀pẹ yìí káwọn tiẹ̀, káwọn kó gbogbo ìkín inú ẹ̀. Kí ni wọ́n fẹ́ fi ìkín inú ẹ̀ ṣe? Bẹ́ bá mọ̀, ní ìwòye ayé ìsìn yìí, ó ní ìmọ̀ ìjìnlẹ̀. Ẹ mọ̀ pé gbogbo ẹ̀yin tí ẹ ti máa ń wá sí ìyàrá yìí, ẹ máa rántí wípé àmọ́ bá ṣe ń sọ̀rọ̀ ti ìmọ̀ ìgbà ayé àwọn bàbá wa la tún máa ń sọ tòde òní, nítorí pé èmi fúnra mi mo jẹ́ data scientist fúnra mi. Ó ní nǹkan tí òyìnbó ń pè ní geomancy, ìyẹn ni ìtàn, ìmọ̀ ohun àìmọ̀dí. Bí ọ̀rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ìtàn tí à ń bá bọ̀ yìí, ó tún ní í ṣe pẹ̀lú iwájú ọpọ́n, o gbọ́, ẹ̀yìn ọpọ́n, olùmúlọ̀tún olùkọ̀rọ̀ lósì, àárín ọpọ́n. Ṣé ẹ rántí? Ẹ gbogbo àwa babaláwo, mo ṣe ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀ ṣíṣe. Ẹ̀yin ìyá mi, ẹ dákun, aago 7, torí òun ni a máa tan aago 7 ilẹ̀ kóòtù òjìrè. A máa tan àtùpà lénìí nítorí pé a fẹ́ fi pe àwọn ìyá mi níjà, nítorí pé wọ́n ti pa àwọn ọmọ wọn ní ìfọ̀nàfọ̀ṣù.
Ní ọdún 3 sẹ́yìn. Ṣé báyìí lẹ ṣe máa wò kí ilẹ̀ kóòtù òjìrè kó máa gba ẹ̀jẹ̀ wa? Lẹ́yìn àwọn ọmọ tí wọ́n pa náà ní Lekki Toll Gate, Bámiṣé náà, òun náà ó ní bọ́n ṣe ṣe nínú BRT. Lẹ́yìn yẹn náà, Mohbad. Gbogbo wa náà a tún rí gbogbo bọ́n ṣe ń dúnkokò mọ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ òun ni wọ́n ti fi sí àhámọ́ lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí tó jẹ́ ọmọ aládé. Gbogbo àkójọ ẹ̀ la fẹ́ ṣe ní aago 7, dédé aago 7 ilẹ̀ kóòtù òjìrè. Ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ní àtùpà, ẹ tán, nítorí pé a fẹ́ fi pe àwọn ìyá mi níjà ni, torí pé àwọn ni Olódùmarè kó ayé lé lọ́wọ́. Èèyàn kan ń bẹ̀rù bó o bá ti ṣe bí ẹni tó bá ń ṣe nǹkan ẹ̀rù, òní ò ní máa yé kíyèsí ẹ̀kúlé. Kí n padà sí ìdí ìtàn mi ni àwọn ajogún wá wò pé ní ìgbà tí bàbá Ifá Aláyéré owó ní ìgbà Ọlọ́run, ṣé àwọn pa máa ń padà wáyé ni? We don't die out in Africa, we've been here before, we'll come back again. Bẹ́ẹ̀ ni, àwọn òkè ń kàkúrú ti wa. Bẹ́ẹ̀ ni wọ́n ká Ifá Aláyéré owó 27th century rè. Ìwọ náà fẹ́ ṣe kí ni? O fẹ́ wá mú ikin. Gbogbo wọn wá ọ̀pẹ yìí ni wọ́n wá nífẹ̀ẹ́ sí torí ó wà ní oríta 24. Làwọn ajogun náà wá ní à nǹkan tó wà nù ọ̀pẹ yìí, ẹ̀jẹ̀ àkó. Torí pé tẹ́ bá rántí ní ìgbà tí àwọn aráabí tí wọ́n dé ilẹ̀ wa, ṣàdédé ni wọ́n gbé ilé ajé, wọ́n rú gan. Ta ló ṣètùtù ẹ̀ fún wọn tí wọ́n fi dànù sínú lójú òkun? Tẹ́ bá dé London ṣe ẹ̀ bá ní páàkì tá à ń sọ. Ìtàn yìí ò ní ṣe pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ìgbà náà, ní ìgbà tí àwọn ajogun tí wọ́n dé sí ilẹ̀ wa, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ wípé èṣù is equal to Satan, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé ìyá mi àjẹ́ is equal to witch. My ìyá àjẹ́ is not a witch. Èṣù ọlá ìlú is not Satan. Ẹ jẹ́ kó máa mọ̀ lẹ́ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀, ibikíbi tẹ́ ẹ bá dé, ẹ jẹ́ kó máa mọ̀ wípé èṣù is never Satan àti ìyá mi àjẹ́ is not equal to their witch. Kódà gbogbo àwọn òrìṣà wa, they are not deities. Àwọn tí òrìṣà dá ni. Torí pé báwo ló ṣe fẹ́ fi Zeus àbí goddess of the sun àbí goddess of the moon wé àwọn tí òrìṣà dá, tí wọ́n ń rin ilẹ̀, tí wọ́n jẹ bí tiwa, tí wọ́n mu bí tiwa, tí wọ́n gbé ìgbé ayé bí tiwa? Kódà wọ́n tiẹ̀ ní kùdẹ̀kùdẹ̀ nígbà míì bí tiwa. Kí àwọn ọmọ aládé kí a lè rí ẹ̀kọ́ kọ́, kí a lè tún ìgbé ayé wa ṣe. Òun ló wá mú wa dé Ìsẹ̀yìn ní ọdún tí àwọn òyìnbó ń pè ní Gregorian calendar wọn ní 1801. Òun ni ìtàn yìí ṣẹlẹ̀. Ẹ má gbàgbé pé a ti rán ẹsẹ̀ Ifá náà. 1801, òun ni ṣàdédé ni ọkùnrin yìí ló bá ń rìn, ló ń rìn, ló ń rìn, nítorí pé ìran baba ńlá kú baba wọn, alárìnká náà ni wọ́n. Bí kan jalè, bí kan jí nǹkan, bí kan gbé nǹkan, wọ́n ṣáà máa ṣe oríṣiríṣi ni. Ni wọ́n bá dojú sọ ìlú tó wà ní oríta 24. Ẹ má gbàgbé o, odidi ìlú òun ni wọ́n dájú sọ. Wọ́n ní àwọn ará ìlú yìí, bọ́n bá tẹ́ bá fẹ́ ra igbá, ìlú ilẹ̀ ti máa rí. Tẹ́ bá fẹ́ ra àwo, ìlú ilẹ̀ ti máa rí. Tẹ́ bá fẹ́ ra kòkò bàbá ìsasùn, ìlú ilẹ̀ ti máa rí. Tẹ́ bá fẹ́ lọ́rin, ìlú iná ti ń lọ irin. Tí ẹ bá fẹ́ lu irin, ìlú iná ti ń lu irin. Kódà bí alẹ́ bá lẹ́, wọ́n tún máa ń tan iná. Wọ́n ní àtùpà. Wọ́n wá wo ìlú náà. Wọ́n wá ní ìlú tó wà ní oríta 24 yìí, àwọn fẹ́ ṣe kí ni? Àwọn fẹ́ gba gbogbo nǹkan tí wọ́n fi ń ṣe agbára, tí wọ́n fi ń ṣe ọrọ̀ ajé. Lọ̀rọ̀ bá di bó lọ òyà mi. Ní ìgbà tí àwọn aráabí tí wọ́n dé, kódà aláwọ̀ rẹ́súrẹ́sú ni wọ́n. Ní ìgbà tí wọ́n wá dé ìlú, àwọn ará ìlú rí wọn, wọ́n wá wò pé àwọn aráabí jọ ọ̀yìn tó bò Ọ̀yìn ìjọ́sí abóhùn ló padà wá ni wọ́n ti ń lúgọ. Gbogbo wa, ẹ má ṣèyọnu, a ó débi ọ̀yìn tó bó náà nínú ìtàn Ifá bá ṣe ń lọ. Ah, wọ́n jọ ọ̀yìn tó bò, àbáwọn aráalé ọ̀yìn tó bó ni, àbáwọn ọmọ ọmọ ọ̀yìn tó bó ni. Bàbá wa sọ ìtàn ọ̀yìn tó bó fún wa. Ah, bó ló ṣe wá jẹ́? Àwọn mà ti dé o. Káàbọ̀ o, káàbọ̀. Ọmọ akílẹ̀ sọ̀rọ̀, ọmọ akílẹ̀ sọ̀rọ̀, kílẹ̀ lanu káàbọ̀. Ah, ní gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní kí àwọn aláwọ̀ rẹ́súrẹ́sú pé à, àwọn ará wa ló ti dé o, wọ́n ti dé o. Ah, ní ẹni yìí ló bá lanu. Ṣé wọn pé tẹ bá ríyàn lọ́ọ̀kan lèèyàn kan wà ní irọ́ ọ̀yìn tó bó ìjọ́sí, gọ̀ǹbọ̀ wà lójú ẹ̀, ìlà onípele lógún alábàjá lọ́gbọ̀n wà lójú ìyàwó ẹ̀ gan. Àwọn nírọ̀ gbé bóyá gbà tí wọ́n bímọ tán ni wọ́n wò pé káwọn máa fún wọn nílà, ni wọ́n bá lọ pe olórí ìlú eléyìí tó ń ṣe baálé, baálẹ̀, ẹni tó bá lórí gbogbo ọ̀nà ní ìlú náà. Ẹ má gbàgbé o, ìlú yìí wà ní oríta 24. Ó jẹ́ ìlú tó jẹ́ pé ọ̀nà 24 ló bá wọ ibẹ̀. Ẹ̀tẹ́ àbọ̀ àwa tá a bá lọ sí ìlú òkè, pàápàá jùlọ bíi Òkè Ìmẹ̀sí, bíi ìlú wa, bíi àwọn ìlú tí òkè yí wọn ká, ẹ ó rí i pé ìgbà míì ọ̀nà méjì ló ń bá wọbẹ̀, ìgbà míì ọ̀nà mẹ́ta ló ń bá wọbẹ̀. Àmọ́ ìlú yìí ó wà lára àwọn ìlú tí àkọ́kọ́ tẹ̀dó, ọ̀nà 24 òun ló bá wọbẹ̀. Ní àwọn aláwọ̀ rẹ́súrẹ́sú yìí bá dé. Ẹ má gbàgbé o, ti ọ̀pẹ nínú Ifá ti ọdún 1805 òun lélẹ́yìí tá à ń sọ yìí. Làwọn aráabí náà tó jẹ́ pé ìran pirate ni wọ́n, jalèjalè ni wọ́n. Ìwọ tó bá ti lè mú kan pa kan pín kan jẹ ní ìran wọn. Àṣé wọ́n tiẹ̀ ti mú lúpọ̀ mọ́ ṣàpà ni, wọ́n tiẹ̀ ń ṣe ẹni tí wọ́n rò òun ló dé. Ṣùgbọ́n ìyẹn náà bá ní à bó bá tiẹ̀ ṣe ń kọrin ọ̀yìn tó bó kó tó lọ, òun gan lájọ́ máa ń jó eré òṣùpá jọ ń ṣe é ni, kódà òun gan máa ń sọ ìtàn fún àwọn ará wa. Ẹ dákun, ẹ ṣe onígbọ̀wọ́ wa, ẹ dá sí gbogbo àwọn ètò wa ní àwùjọ ọmọ Yorùbá tí èmi máa ń pè ní àwùjọ ọmọ aládé àti àwùjọ ọmọ kóòtù òjíire, pàápàá jùlọ ohun gbogbo tó bá ní ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe, ohun gbogbo tó bá ní ṣe pẹ̀lú ìran wa gẹ́gẹ́ bí ọmọ aládé. Lẹ́ni yìí, I be dúdú pikin nítorí pé I am proud of my heritage. Gbogbo àwọn tí àwọn náà tí wọ́n ń ṣe àwọn ohun takuntakun, inú mi ti ẹ̀ dùn nígbà tí ìlú Kenya tí wọ́n gbé orin fún gbogbo orílẹ̀ tó wà ní Áfríkà bọ́ síta, wọ́n kọ́ ní èdè Swahili. Ọmọ aládé ta náà ni ó kọ títí wa, ìyá ọmọ aládé nínú ilé. Ẹ máa fi ṣọwọ́ sí yín kẹ́yìn náà kẹ́kọ̀ọ́ títí wa, nítorí pé gbogbo wa ti ń jí, tẹ̀ tí dá iléèwé tí a ti ń sọ èdè abínibí sílẹ̀ káàkiri gbogbo ilẹ̀ adúláwọ̀. Àwọn iléèwé tó jẹ́ pé bí a ṣe fi ń kọ́ àwọn nǹkan tí a fi ń kọ́ àwọn ọmọ wa, àwọn ohun tí àwọn baba ńlá baba wa lò ní àti ń dá sílẹ̀. Ọmọ kóòtù òjíire, ẹ jẹ́ ká jí dìde. Ẹ mo yà bàrà nítorí pé bàbá ṣe ń sinra wa ní gbẹ́rẹ́ ìpàkọ́ náà, òun la ó ṣe máa dàgbà sókè. Bẹ́ẹ̀ ni àwọn ará bí bá dé. Èèyàn kan ni wọ́n rò pé ọ̀yìn tó bó ni apá ọmọ ọ̀yìn tó bó ni. Bóyá ẹ rí pé kò kọlà bí ọ̀yìn tó bó níjọ́sí. Kán tó wí kán tó fọ̀ ló bá jáde síta. Wọ́n bá rí i pé ṣòkòtò péńpé ìzèníkà òun ló wọ̀. Ṣé ilé náà tún mú ara tó tún mú ní apá bí ni? Àṣé ewu ń bẹ lóko lóńgẹ́ lọ̀rọ̀ yìí. Lóńgẹ́ fúnra ẹ̀ ewu ni. Àṣé ọ̀yìn tó bó tí wọ́n rò pé ọ̀yìn tó bó ni, òun gan ń wo bóun ṣe máa ṣe kí ni, bóun ṣe máa wá kó gbogbo wọn ọrọ̀ ajé wọn. Torí ìgbà tó wọ inú oko, ó rí ọ̀gẹ̀dẹ̀, ó rí ìrèké, ó rí gbogbo nǹkan, ó tún rí iṣu, ó tún rí àgbàdo.
Ló wá ń rìn lọ, ló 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 bẹ̀rẹ̀ sí ní wò rárá bí olè tó fẹ́ jí nǹkan. Ló tún rí pé ní ọdún tá à ń sọ yìí, 1805 yìí, ẹni tó fẹ́ ta nǹkan ó kàn kó síta ni, kò tiẹ̀ sẹ́ni tí ó ní "Come and buy my rice, 2 kọ́bọ̀." Kò tiẹ̀ sí kọ́bọ̀ ńgbà náà. Ẹ̀tàlá abojú gàdàgbàgbà òun lọ́bọ̀ owó nígbà náà. Ifá ló sọ bẹ́ẹ̀. Ifá Untold Stories. Ìwọ tó o bá kọ́fá, lọ kọ́fá, torí Ifá tó yanràn òun ni èmi Àjọkẹ́ Ìfámúìwá fi ṣakọ. Mo ṣe ìbà Ifá aláyèrè owó lẹ́ẹ̀kan sí orí mi rèé o. Mo ṣe ìbà gbogbo àwa ọmọ ẹ̀kọ́ Ifá, bàbá wa Ifá aláyèrè owó. Ògèdè Àgbógun Gbòòrò náà ti darapọ̀ mọ́ beginners class. Àwọn eléyìí cyber security. Ní ìgbà tí èèyàn tó jẹ́ analyst kọ̀ǹpútà tó bá ní òun fẹ́ lọ kọ́ Ifá, ìwọ tó wà kí à irọ́ o, God forbid, you are missing, don't shortchange yourself, torí gbogbo wa là ń padà sídìí Ifá. Kí ló dé tèmi ṣe lọ kọ́ Ifá? Nígbà tí mo ṣe ẹ̀kọ́ Internet of Things débì kan, mo kàn rí pé ayé ọmọ ayé ni. Mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí pé kí gan ni nǹkan tí ò yéèyàn, kí ni nǹkan tí èèyàn ò lè mọ̀, nítorí algorithm tí a máa ń pè ní blockchain. Gbogbo wa tá à ń lo, tá à ń sanwó fúnra wa lénìí, tá à ń fi password, blockchain wà lẹ́yìn ẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ pé ayé ọmọ ayé ló wà nídìí wọn. Òun ló wá mú wa sọ pé ó yá, ẹ jẹ́ káwa náà tẹ̀síwájú. Làwa náà wá kọ́ nípa àwọn nǹkan tí bàbá wa Wándé Abímbọ́lá, àwọn ìyá wa, àwọn gbogbo àwọn èèyàn tí wọ́n ti ṣe àwọn nǹkan ribiribi síwájú, àwọn tó ti tẹ̀lé kí àwa kó tó tẹ̀, làwa rí i pé ó pọ̀ jù, a nílò láti kọ́ ẹ̀kọ́ síwájú sí i. Làwa náà tún ṣe wá bẹ̀rẹ̀. Bàbá mi Ifá Aláyèrè owó, mo ṣe ìbà yín, mo ṣe ìbà Ifá yín, nítorí pé Ifá tó yanràn òun ni a fi ń ṣàkọ́ńtòtọ́. Ẹ má gbàgbé ìtàn yìí, òkú ọ̀pẹ ni. Ọ̀pẹ yìí kò tíì kú nígbà tá à ń sọ̀rọ̀ yìí o, kò tíì kú. Àmọ́ ọbẹ̀ ni wípé ó wà ní oríta 24. Ẹ má gbàgbé bí a ṣe máa ń ṣaláfibọ̀ nínú ìtàn yìí. Apá kìíní la wà yìí, òkú ọ̀pẹ apá kìíní. Ní ìgbà tí ọ̀pẹ yìí dé sí ayé, ikin inú ẹ̀ ó ṣe àmọ́ aráyé lóore. Àwọn ajogun dé, wọ́n láwọn fẹ́ kó nǹkan tó ń jẹ́ kí ó máa ṣe ikin, tó máa jẹ́ kó di ikin, tí òun ò fi jẹ́ ọ̀pẹ elépo, tó fi jẹ́ pé ọ̀pẹ oníkin ni. Wípé àwọn ò kó lọ, àwọn fẹ́ lọ fi ṣe àwọn aráabí lóore fún geomancy tí wọ́n ṣe. Bẹ́ẹ̀ lélẹ́yìí tí ó tàn mọ́ ìgbé ayé wa ní eléyìí táwa náà rí lójúkòrókòrò ní 1805. Òun náà ní ìlú yìí tó jẹ́ pé ó wà ní oríta 24, tí àwọn baba ńlá wa rò bóyá àwọn ọmọ òyìn tó bó ni, tí wọ́n mọ̀ wípé àwọn ajogun, àwọn ọmọ pirate ló dé tí wọ́n dẹ̀ wá ṣe wá ní bàṣàbàṣà. Ẹ̀kọ́ tí ó wà fún wa. Tẹ́ bá wo ọ̀pẹ yìí, Olódùmarè fún ní ẹ̀bùn tó pọ̀ tó fi jẹ́ wípé ikin Ifá inú ẹ̀ ló ti ń jáde, tó dẹ̀ jẹ́ Ifá fúnra rẹ̀ ó jẹ́ ohun Olódùmarè. Òun ń ṣe kí ni? Bólódùmarè ṣe bùn lòun náà ń ṣe rere. Rere tó ṣe yìí, òun náà ló wá jẹ́ kí ìró ẹ̀ kó dé ọ̀dọ̀ àwọn ajogun. Nígbà táwọn ajogun bá wò, "Ah, eléyìí ibo ló ń lọ?" "Ah, ọ̀dọ̀ ọ̀pẹ tó wà lóríta 24 ni o." "Ah, ìwọ ibo ló ń lọ?" "Ah, ẹ wo, mo fẹ́ sáré dé, kí lẹ̀ ń wá ká?" Bọ́n ṣe fẹ́ dìtẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ọ̀pẹ yìí tó wà ní oríta 24 kò kọ̀ láti máa ṣàráyé lóore, kò kọ̀ láti máa sọ pé bí òun ò tiẹ̀ wá ní jẹ́ kí ikin jáde nínú òun mọ́. Àmọ́ ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ nítòótọ́. Ìtàn yìí a ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, a ó sì máa tún bá bọ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ má wàá gbàgbé eléyìí tó tún wá Farapẹ́ ilé tí ó kan gbogbo wa gbọ̀ngbọ̀n ní ìgbà ayé àwọn bàbá wa ní ọdún 1805 ní ìlú yìí, tó jẹ́ pé ọ̀nà 24 òun là ń bá wọbẹ̀. Nígbà tí wọ́n rí oríṣiríṣi nǹkan, ọ̀gẹ̀dẹ̀, wọ́n rí ọ̀pẹ, kí ló máa ń pè, ìbẹ́pẹ, wọ́n rí ọ̀pẹ òyìnbó, wọ́n rí gbogbo nǹkan bọ́n ṣe ń lọ. Ọ̀nà 24 yìí ni gbogbo wọn ń bá wọbẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kó ohun. Kò tiẹ̀ sí tó bá ti dà owó onílé, wọ́n á fún ẹ nílé. O ò lóúnjẹ, wọ́n á fún ẹ ní lóúnjẹ. Ẹ má gàgà sókè, ilé wọn náà nu, ilé wọn náà nu, ilé abẹ̀rẹ̀wọ̀ bí ilé èkúté, ilé wọn náà nu. Tó bá ń kọ orin yẹn, ẹ dákun, ẹ bá wa gbonílù, kẹ́ ẹ gbé gángan, kẹ́ ẹ máa jó, nítorí pé àwọn baba ńlá baba wa, wọ́n fi ṣe self defence, òun náà fi dáàbò bora wọn, nítorí pé ọ̀tá tó bá ń bọ̀, tó bá bẹ̀rẹ̀ wọlé wọn, kó tó gbójú sókè, tó bá ti rí pé ò tiẹ̀ falà bíi tọ̀yọ́, ò falà bíi tiwa, wọ́n á ti ṣe kíni, wọ́n á ti kó ọ ní gidi, wọ́n á ti ṣe kíni, wọ́n á ti ra ọ̀tá mú. Ó ní ọ̀tá ò ṣe ráyè máa wọnú ilé wọn ní ìgbà ọ̀hún ní ọdún 1805 lọ́hùn-lọ́hùn. Ẹ ṣe rí àwọn ìtàn yìí, ẹ jẹ́ kí gbogbo wa kí a mọ kúlẹ̀kúlẹ̀. Tó bá ní à, wọ́n máa ń jẹ òrí ni, wá ìdí tí òrí ṣe ṣe dáadáa. Tẹ bá mọ̀, bí irú èmi Àjọkẹ́ bá àtijọ́ tí mo ti mọ nǹkan tó ń jẹ́ òrí ni mo ti ń lo òrí. Mi ò lo nǹkan míì lẹ́yìn òrí láti fi pa ara mi. Ẹni tó bá dẹ̀ rí mi, ẹlòmíì àti ẹ̀ ní kíní kò sí, torí Olódùmarè dá wa pé àwọn òórùn bọ̀nàbọ̀nà tí Àjọkẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ láì dènà pẹ̀lú ibi là ó máa fi àdàgbà ìtàn yìí rọ̀ sí lénìí. Ní dédé àsìkò yìí, k'Olódùmarè ṣọ́ wa. Olódùmarè tiẹ̀ ti kún wa ní ọwọ́ bí a ṣe jọ ń lọ. A ó máa ṣe kíni, a ó máa kọ́ sí i síwájú àti síwájú sí i, nítorí wípé ìtàn yìí ó ní ṣe pẹ̀lú ìran ọmọ aládé. Ẹ má gbàgbé pé lówelówe nílùú Ògídìgbò ní ìtàn yìí. Ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn ló mọ̀ ọ́. Kí èmi Àjọkẹ́, bí mo ṣe máa ń sọ, kí èmi kí n jẹ́ òpè lénìí, kí gbogbo ẹ̀yin ọmọ aládé, gbogbo àwọn ọmọ aládé tí a jọ ń gbọ́, kí a jọ jẹ́ ọlọ́gbọ́n lénìí, kí ọgbọ́n inú ẹ̀ kó ṣe wá lóore. Ẹsẹ̀ Ifá náà ó sọ wípé Ifá ní nínú ọ̀yẹ̀kú méjì ní Ifá ní òkú ọ̀pẹ ló dá sí kege, ó di àárín gbọ̀lọ́ fódìdẹ. Adífá fún ikú ṣíṣe ìgbàgbé ọmọ awo nígbà tí ń ráyé ẹ̀ láì níkú, ẹbọ láwo ní kó ṣe. Ikú wá gbàgbé wa nígbà yìí Ifá, bí àgbẹ̀ bá rokoroko, àgbẹ̀ á gbàgbé ewé kan. Àrùn wá gbàgbé wa nígbà yìí Ifá, bí àgbẹ̀ bá rokoroko, àgbẹ̀ á gbàgbé ewé kan. Òfò wá gbàgbé wa nígbà yìí Ifá, bí àgbẹ̀ bá rokoroko, àgbẹ̀ á gbàgbé ewé kan. Ọ̀fọ̀ wá gbàgbé wa nígbà yìí Ifá, bí àgbẹ̀ bá rokoroko, àgbẹ̀ á gbàgbé ewé kan. Ìṣẹ́ wá gbàgbé wa nígbà yìí Ifá, bí àgbẹ̀ bá rokoroko, àgbẹ̀ á gbàgbé ewé kan. Àìsàn wá gbàgbé wa nígbà yìí Ifá, bí àgbẹ̀ bá rokoroko, àgbẹ̀ á gbàgbé ewé kan. Ajogun gbogbo wá gbàgbé wa nígbà yìí Ifá, bí àgbẹ̀ bá rokoroko, àgbẹ̀ á gbàgbé ewé kan. Ẹni àkókò ń pè mí níjà nítorí pé wọ́n ti ń ṣẹ́wọ́ sí mi ní olú ilé iṣẹ́ pé iṣẹ́ ń tẹ̀síwájú, nítorí pé wákàtí 24, ẹ̀rí bí Olódùmarè ṣe ń ṣe. À ń sọ̀rọ̀ nípa ọ̀pẹ tí ó wà ní oríta 24. Àwa tún sọ̀rọ̀ nípa ìlú tí ọ̀nà 24 wọnú ẹ̀. Ní àyájọ́ ọjọ́ òní, a tún wá ń dúró tiri fún àwọn ará wa tí wọ́n pa ní Lekki Toll Gate fún wákàtí 24. Ẹlẹ́rìí míì wo ló tún ń wá ọmọ aládé láti mọ̀ wípé ilẹ̀ wa ti wà ní láti tún ṣe. Ibi ni wọ́n máa fi àdàgbà ètò yìí rọ̀ sí lénìí nítorí pé àkókò ti pè wá níjà. Mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun lọ́wọ́ gbogbo àwa tí a jọ wá. Ẹni tó bá fẹ́ sọ ọ̀rọ̀, ẹ jẹ́ n fún èèyàn kan láàyè. Ìyá mi ọmọ aládé, ẹ bá mi gbé àwọn èèyàn sókè kí àwọn tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ kí wọ́n sáré mi gbohùngbohùn wọn. Nítorí pé ẹ̀kọ́ a máa ń sábà ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ tí ká mú lọ lé. Ẹni tí ò bá Wà níbi tí ó lè sọ̀rọ̀, ẹ lè fi àtẹ̀jíṣẹ́ sínú ilé ẹ kí a sáré kà á síta. Ẹ̀kọ́ wo ni ìtàn ráńpẹ́ tí a jọ sọ yìí, tí a jọ kọ́ yìí, òun ni ó kọ́ gbogbo wa ní ìgbà ìwáṣẹ̀ àti ìgbà ìsìn? Kí gan ni ẹ̀kọ́ kan tí a lè sọ pé ògo wẹ́rẹ́ ẹ̀yin ọmọdé, ẹ̀kọ́ yìí ni kẹ́ ẹ mú lọlé? Bí wọ́n ṣe ń bá wa pè yín wá sókè, ẹni tí ó bá ní ìfẹ́ láti sọ̀rọ̀, ẹ jẹ́ kí a sọ̀rọ̀. Bí a ṣe ń mo rí Caliber. Okay, bàbá mi Caliber, over to you. Ó yẹ sáré ṣe.
Rárá o, mo kò wá sókè ni o.
Oh, okay, great one, good to hear your voice.
Ọmọ kí gbogbo lé o.
Bàbá Caliber, inú mi dùn.
Mo kí gbogbo lé.
Ẹ dákun, ẹ má bínú jàre.
Yes.
Okay, bàbá wá sókè, ẹ bẹ́ẹ̀ ṣe wá sókè náà. Ó yá, ẹ̀kọ́ wo ni ká mú lọlé? Ẹ ti wá sókè náà, ọmọ aládé ni gbogbo wa.
Èmi ẹ mọ̀ pé mo wà níbi iṣẹ́, mi ò mọ nǹkan tó ń ṣe. Ah, well, ẹ̀kọ́ ta lè mú lọ lé pọ̀ nítorí ẹ̀kọ́ pọ̀ ní odò Ifá gan. Pẹ̀lú odò Ifá ti ṣe tán sí, ẹ̀kọ́ pọ̀ ń bẹ. Wípé tàgbẹ̀ bá roko roko, àgbẹ̀ á gbàgbé ewé kan. Kò sí bá ṣe fẹ́ ṣiṣẹ́ tó, kò sí bá ṣe fẹ́ wà perfect tó. Kíni kan ṣe máa wà ń bẹ tí èèyàn máa sọ̀rọ̀ nípa. But it's up to us to focus on our goal. Determination, perseverance, consistency. Òun ló jẹ́ kókó jù, and not giving up. Because that one moment a fẹ́ give up yẹn gangan gangan. Bóyá time yẹn ni oríire wa á dé bá wa, tá a mọ̀. Ìṣẹ́jú kan báyìí, ó lè bá nǹkan nù. Ìṣẹ́jú kan báyìí, ó lè tún ilé ayé èèyàn ṣe. So understand nǹkan tí mi sọ? So I mean, motivation, consistency, àlèmú yẹn náà lọlé. Ẹ má bínú o.
Olódùmarè, ah, tó bá jẹ́ ìgbà àwọn aráabí ni ìyá mi Òṣàtọ́lá àgbà tó sì lọ lé kéwú, wọ́n á ní lákùlì Jamaica. Ìyá mi Òṣàtọ́lá, mo ṣe àbọ̀rú àbọ̀yè àbọ̀yèbọ̀ ṣíṣe. Àwọn ni wọ́n rí mi o. Àwọn gangan ni wọ́n ṣokùnfà tí mo ṣe darapọ̀ mọ́ àwùjọ ọmọ Yorùbá, pàápàá jùlọ bí mo ṣe bẹ̀rẹ̀ ẹ̀kọ́ Ifá, torí àwọn ní ìgbà tí a sọ̀rọ̀ títí tó ní ó ní iṣẹ́ kan tó Olódùmarè fẹ́ kẹ́ ṣe. Àwọn gan láwọn ò mọ̀, kódà ó tó jọ́ méjì jọ́ mẹ́ta nígbà tá a ti bẹ̀rẹ̀ èrú ọ̀pẹ yìí, òun náà ni a ti jìnnà síra. Ẹ gbọ́ nǹkan tí bàbá Kálíbà sọ. Wọ́n ní wípé tó bá ku ìṣẹ́jú díẹ̀ kéèyàn débi oore nígbà míì, ó máa ń rẹ̀yàn. Ní ìgbà tí mo wà ní kékeré, mo ka ìwé kan, kódà mo tún wo fọ́nrán ẹ̀. Ó wá máa ń sọ wípé nínú ẹ̀kọ́ yẹn ni kí gbogbo wa jọ mú lọlé o, bí bàbá wa Kálíbà ṣe sọ. Ó ní tó bá ti ń rìn rìn rìn, tó bá ti ń fò fò fò, tó bá ti ń sáré sáré sáré, tó bá rí ẹ, tó bá rí pé ó rẹ̀ ẹ́, ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ dé ìdajì ọ̀nà. Tó bá ń rìn rìn rìn, tó bá ń fò fò fò, tó bá ń sáré sáré sáré, tó bá wá rí pé ó ń rẹ̀ ẹ́, ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ ṣe kí ni dé ìdajì ọ̀nà. Inú mi dùn lẹ́ni, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Mo kí àwọn alálẹ̀ torí àwọn náà kún mi, náà fún mi ní agbára àti okun láti lè ṣe ètò yìí lẹ́ni, nítorí pé a ti bẹ̀rẹ̀ sí ní ṣe eléyìí táwọn kan máa fi lọ ń pariwo ní ibi tí wọ́n ti ń fórí ọ̀tá. Àwa ti ń dúró tiri fún àwọn ará wa tí wọ́n pa ní Lẹ́kì ní ìjọ́sí. Pàápàá jùlọ ìròyìn tẹ̀ tó wa létí pé kò ń ṣe Lẹ́kì nìkan ni wọ́n ti pa wọ́n, ṣe ni wọ́n pa wọ́n nífọ̀nàfọ̀ṣù káàkiri. Àyájọ́ ọjọ́ èní ni tá a bá rántí gbà yẹn, EndSARS, EndSARS, gbogbo wa bẹ̀rẹ̀ sí ní pariwo. Mélòó nu wa ló rántí? Mélòó nu wa ló tiẹ̀ gbé ìgbésẹ̀ látìgbà náà? Ṣùgbọ́n kì í ṣe pé ká kàn kára wa bù máṣọ Mohbad o, ìgbà wo síbi sẹ́yìn, kí gbogbo wa ká ṣe kí ni, kí a ṣe nǹkan tó fi jẹ́ wípé àwa ọmọ aládé a ò ní di àtẹ̀mọ́rẹ̀, à ń ṣàtẹ̀mọ́rẹ̀. Olódùmarè ò dẹ̀ ní jẹ́ láì fàbàdà, ìran ọmọ aládé kan kò ní ṣẹrú. Ẹ̀bí làwọn máa ti máa kásẹ̀ ètò yìí nílẹ̀ lẹ́ni. Ó ní orin kan tí mo fẹ́ ta fẹ́ fi ṣe orin Olúọdẹ ni, nítorí pé orin náà ó nítumọ̀ fún ohun tí ó ń ṣẹlẹ̀ lẹ́ni. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé apá kejì ìtàn òkú ọ̀pẹ òun náà ń tẹ̀síwájú. Ẹ má gbàgbé ọ̀pẹ tó wà ní oríta 24. Ẹ má dẹ̀ gbàgbé ìlú tí ọ̀nà 24 náà wọbẹ̀. Ìlú náà ó jẹ́ ìlú tó ní ohun gbogbo Tí àwọn ajogun tí wọ́n fẹ́ gé ọ̀pẹ kan kó gbogbo ike inú ẹ̀, tí àwọn ajogun aláwọ̀ rẹ́súrẹ́sú náà tí wọ́n wọ ìlú tó wà ní oríta 24, tí ojú ọ̀nà 24 tó wọnú ẹ̀, táwọn náà wá wò pé gbogbo nǹkan mèremère tó wà níbí, gbogbo bọ́n ṣe ń jẹ ànító àti àníṣẹ́kù yìí, káwọn náà káwọn sọ wọ́n da ẹni ilẹ̀. Olúọdẹ, ó yá, ẹ gbóhùn sókè.